Ṣẹ́rí ìròyìn ìbànújẹ́ àti ìròyìn òfegè, òun ló máa ń lọ káàkiri làwọn èèyàn máa ń rí. Àwọn blogger, àwọn tó ń ṣe content àtàwọn iléeṣẹ́ ìròyìn, wọ́n mọ̀ọ́mọ̀ máa ń gbé torí pé ó máa ń ta. Ṣẹ́rí ìròyìn tó bá jògidì, wọ́n máa ń pa mọ́lẹ̀, wọ́n máa ń sin ni. Kí nìdí ni pé ṣẹ́rí àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà, wọ́n kó àwọn kan yọ nínú ewu àti àjálẹ̀. Àwọn ẹni tá à ń sọ yìí, rector ni, ẹ̀yẹn rector polytechnic kan àti àwọn ọmọ àwọn aráàlú tó jẹ́ 22, 22, àwọn ni wọ́n kó yọ lọ́wọ́ àwọn ajínigbé, ìyẹn ní Zamfara, ìyẹn ní àná níjọ́ Tuesday. Wọn ò sanwó, no negotiation, wọn ò jọ dúnàádúrà, wọ́n kàn débẹ̀, wọ́n kóná yá wọn, wọ́n sá lọ. Wọ́n sì rí àwọn ẹni tí wọ́n jí kó, wọ́n rí wọn gbà. Ẹ máa bá mi bọ̀. Ní on the 28 ní July ọdún tá a wà yìí, ìyẹn 2026, ṣe rí àwọn ọmọ ogun ilẹ̀ army, àwọn tí à ń pè ní àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà, àwọn tí à ń pè ní Operation Fansan Yamma, Operation Fansan Yamma, wọ́n dá àwọn ìjínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n dá wọn dúró, ìyẹn ní ilẹ̀ Zamfara. Ìyẹn àkọ́kọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ń pè bí kan ní Kaura Namoda. Ṣe rí àwọn ọmọ ogun, wọ́n lọ dá ẹni tó jẹ́ rector, ọ̀gá ilé ẹ̀kọ́ gíga ti polytechnic, ìyẹn ní Dr. Aminu Yusuf, àti àwọn ẹbí ẹ̀ tí wọ́n fẹ́ lọ jí gbé. Ṣẹ́rá àwọn ajínigbé tá à ń sọ yìí, àwọn bandit tá à ń sọ yìí, wọ́n ti pa ẹni tó jẹ́ olùṣọ́ ààbò ẹ̀ àbí guide security ẹ̀ tó wà nílé ẹ̀. Wọ́n dẹ̀ ti gbìyànjú láti kó wọn lọ, òun àtàwọn ẹbí ẹ̀, kó tó di pé àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà débẹ̀, wọ́n dá dúró, wọ́n gbàálẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ṣẹ́rí ẹ̀kejì, ní ìlú kan, agbègbè ibi tá à ń pè ní Tungandorawa, Barkeji village, ìlú yẹn Tungandorawa ní Barkeji village. Ṣé wàá rí ibi tí ohun tó ṣe ni pé àwọn ọmọ ogun wọ́n kàn déédéé débẹ̀, wọ́n lọ dá àwọn ajínigbé dúró, ìyẹn ní agbègbè yẹn, nílùú yẹn náà, níjọ́ yẹn náà. Ṣe rí lọ́jọ́ tá a tún wá ń sọ yìí, wọ́n tún débẹ̀, wọ́n lọ dènà de iṣẹ́ àwọn ajínigbé ibi tó ti fẹ́ ṣe. Wọ́n fẹ́ gbé àbá kan, olókoòwò ni, ọlọ́rọ̀ ajé ni, olówó ńlá ni, wọ́n ń pè ní Alhaji Azaria, àti àwọn 21 kan, àwọn 21 àwọn aráàlú àwọn agbègbè ibẹ̀ yẹn tí wọ́n ti fúlẹ̀, wọ́n ti jí wọn gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé àwọn ọmọ ogun débẹ̀. Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n lọ gbà wọ́n sílẹ̀. Ìgbà tí wọ́n wá gbà wọ́n sílẹ̀, wọ́n wá wò pé kí ló lè ṣẹlẹ̀ tí àwọn ajínigbé pínra wọn sí ọ̀nà mẹ́ta, tí gbogbo wọn wá jíyàn gbé ní ìjọ kan náà. Wọ́n wá rí i pé ẹnìkan wà ńbẹ̀ tó jẹ́ pé ó ń fún wọn lọ́wọ́ pẹ̀lú ọṣẹ. Ṣé rí ohun tá à máa ń sọ ni pé ọṣẹ ìta ò lè wáyé, aburú ò lè wá sínú ilé láì ṣe pálábọ̀dé wà ńbẹ̀. Ará àta ò lè ṣèyàn ń jàbá àfi táwọn ará ilé bá kún lọ́wọ́. Ẹni tí wọ́n wá mú tó jẹ́ ara informant agbódegbà àwọn yẹn nínú ìlú yẹn, ó ń jẹ́ Falalu Yusuf. Wọ́n ti mú, ọwọ́ ti tẹ̀. Ihun tí a fẹ́ fàyọ ńbẹ̀ ni pé àwọn ọmọ ogun wa, wọ́n tètè, wọ́n ò jáfara, wọ́n ṣe pé wọ́n kíákíá ni wọ́n ti débẹ̀. Wọ́n bá àwọn ẹni yìí jà, wọ́n fagbára hàn wọ́n torí wọ́n ní nǹkan jà, wọ́n sì ní làákàyè àti ìjà jù wọ́n lọ. Gbogbo àwọn tó jẹ́ wọ́n jí kó gbọ́n ni wọ́n gbà lẹ̀ láì ṣe wọ́n lọ́ṣẹ́. Àwọn ẹni náà ò ṣèṣe, wọn ò rí kankan panu wọn, yàtọ̀ sí ẹni tó jẹ́ guard, ẹni tó ń ṣọ́ ilé, ẹni tó jẹ́ rector, ọ̀gágun ilé ẹ̀kọ́ gíga ní ibi tí a ti sọ tẹ́lẹ̀, òun ni ó ń ṣẹlẹ̀. Bọ́dẹ̀ ti gbà wọ́n lẹ̀, wọ́n tún wọn gbọ́, wọn kó wọn lẹ̀. Ṣùgbọ́n wá ń yà mí lẹ́nu, mo ti ń wò látànà, àwọn ilé iṣẹ́ ìròyìn àtàwọn tó jẹ́ blogger, àwọn ò gbé ọ̀rọ̀ aburú, nǹkan tó ń ṣẹlẹ̀ láìda ni wọ́n máa ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ bá follow page yìí kẹ́ máa gbọ́ ìròyìn níhun dáadáa mèremère èyí tí ilẹ̀ Nàìjíríà tí ó ń ṣe lọ, pàápàá jùlọ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run ní ṣe wá ní èèyàn olè, ẹrù la máa ní, Ọlọ́run ní ṣe lẹ́rù olè, àwa náà ní dẹrù olè, hàn ní jí wa gbé o, bandit ò ní jí wa gbé. Ṣe rí i pé ó dáa bí wọ́n ṣe fi ẹ̀tọ́ ààbò mọ́ ifi sí ọwọ́ àwọn gómìnà, ìyẹn ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Ṣe rí i pé ó dáa bẹ́ẹ̀, ó ń jẹ́ kí ẹnu tètè ká àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹ ṣé gan, ẹ bá like, ẹ follow, kẹ́ share. Ẹ ṣé gan.